Awíwíwíwí, ẹ sọ pé ẹ̀yin ò gbọ́ o, asọ̀sọ̀sọ̀, ẹ sọ pé ẹ̀yin ò gbà. Olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re, how market, how market, ohun ojú wa lójú rí. Tẹ́bí akékékéké wípé Nàìjíríà kò rọgbọ, ìlú Nàìjíríà kò dẹrùn. Ẹ́ a pariwo títí títí, ẹ̀kọ́ tí igun sí wa, ẹ̀kọ́ tí igun sí wa, ẹ̀ sọ pé ajá wa ló ń gbó, kájá wa kó máa gbó lọ. Awíwíwí, asọsọsọ, ẹ wíwí ẹ ló nígbà abẹ́ẹ̀rí ẹ. Nígbà tó wá ṣẹlẹ̀ sí nísìnyí, ṣe ti wá pé ẹ́ ṣe ti rí nísìnyí pé a lè jàre yín báyìí. Àwa tá à ń pariwo níjọ́ kìíní àná, tá à ń ké fitafita pé ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tètè dìde kájà fómìnira tiwa gangan. Bí orílẹ̀ Nàìjíríà ṣe ń lọ yìí, kàkà kọ́mọ́ pa wá tán lórílẹ̀ Nàìjíríà, kàkà kọ́mọ́ pa àwọn ọmọ Yorùbá tán lórílẹ̀‐èdè Nàìjíríà, bí orílẹ̀ Nàìjíríà ti ń lọ yìí, gbogbo pátá ń pariwo ẹ̀kọ́ tí ikún ẹ̀ ṣe bẹ́ẹ̀ gbọ́ àbí ẹ sọ pé ẹ gbọ́, ẹ ṣe bẹ́ẹ̀ tí ó gbọ́. Bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ náà pariwo títí, ẹ̀ ń sọ wípé kò kàwé, wípé ẹ̀wọ̀n nígbà tẹ́ni tí ó kàwé tí ó lìdí yín, gbé tẹ́ni tí ó wà kàwé sóun ló wà lìdí yín ni. Àwọn ìbára láti sọ pé bí a bá kàwé á kan ọgbọ́n orí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́ Afẹ́nifẹ́re ní ìsìn tẹ́ ẹ ka ìwé, how market, kí ni ìwúlò ìwé tẹ́ ẹ kà gan? Gbogbo ìwé tẹ́ ẹ kà tẹ́ ẹ fi ń parí ọ̀mọ̀wé, ẹ fi jà fún òmìnira ilẹ̀ Yorùbá wá Nàìjíríà lẹ̀ ń jà fún. Ohun táwọn aṣíwájú yín ṣe, àwọn àgbààgbà Afẹ́nifẹ́re, àrà tí wọ́n dá látìgbà tí Nàìjíríà ti gbòmìnira tí ìjà àsìkò tá a wà yìí, tó yẹ pé a rí ipa kankan tí wọ́n kó lórí ilẹ̀ Yorùbá, wọ́n kàn jẹ jẹjẹ náà ni. Ẹ̀yin tẹ́ ẹ pé ayé lọ́dọ̀ Afẹ́nifẹ́re, tẹ́ ẹ pé ayé ní ọ̀dọ́ Afẹ́nifẹ́re, ẹ jẹ́ àti rí how market nígbà tí wọ́n á gbẹ́ nìkan nu yín nísìn, ẹ̀yin náà ẹ jẹ́ àti gbogbo àṣírí tí ó tú síta. Àbẹ́ẹ̀rí gbogbo àṣírí àwọn Fúlàní yìí táwa rí tá à ń pariwo síta, tá a fi sọ yí pé dandan láti dá dúró, dandan orílẹ̀-èdè Yorùbá ó gbọ́dọ̀ gba òmìnira tí ọkàn wa lè bá a balẹ̀. Ẹ̀kọ́ tí kún sí wa. Ẹ̀ ń sọ pé kí làwọn lè wá ń sọ àbí? Àmọ́ nígbà tó ṣẹlẹ̀ sẹ́nìkan ní nísìnyí, ẹ sáà ti rí i àbí nǹkan tá ariwo tá à ń pa sẹ́yìn náà ti ẹ ti fi tí ayé ń gbọ́ nísìnyí. Gbọ́ ẹ̀yin wá tẹ̀ wọ́n wà nílé, mo fẹ́ kẹ́ fìdí lé nǹkan kẹ́ wá gbọ́ àṣírí tí Prince Eniola Ọ̀jájúní àbí Ọ̀jájúní, olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re, nǹkan tójú wọn rí lọ́wọ́ àwọn Fúlàní ajínigbé. Àwa ń sọ gbogbo ọmọ Yorùbá wípé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá àwọn Fúlàní ti wá, wọ́n ti sọ̀rọ̀ àǹtí wa. Àníṣe wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa ni, wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa ni. Ẹ má jẹ́ ká sọ àtúnpíye, ẹ má jẹ́ ká sùn tẹ́tẹ́rẹ́.
Ọmọ Yorùbá, àsìkò ti tó, ẹ jẹ́ ká jà fún òmìnira tiwa gangan, ká gba wálẹ̀ lọ́wọ́ Fúlàní ajínigbé yìí, kí á gba wálẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n ń jí wa gbé, tí wọ́n ń béèrè owó, tí a bá fún wọn lówó wọ́n pa wá dànù. Sọ yẹ kó rí bẹ́ẹ̀ lórí ilẹ̀ wa? Ẹ̀rù wa ń bà wá. A lè lo oko mọ́, a lè lo odò mọ́. Gbogbo ilẹ̀ mọ̀ pé tí a bá lè lo oko, ká lọ dáko, ọyàn ó mú. Nǹkan táwọn Fúlàní ń fẹ́ lórí ilẹ̀ wa náà ní o, ni wọ́n fi ń kó màálù lọ́nú oko wa láti ba oko wa jẹ́, kí á lè bá ọ̀gbìn táwọn èèyàn bá tó bá pin iṣu, tí wọ́n pín ẹ̀gẹ́, kí wọ́n gbàgbàdo, tí àfinira yẹn máa rí oúnjẹ yẹn jẹ. Òun ni wọ́n fi ń kó màálù lọ́nú oko láti fi boko jẹ́. Ẹni tó ń loko bá tún sọ̀rọ̀, wọ́n tún padànù. Ọjọ́ wo la fẹ́ ṣe gbélé ìdá? Ẹ̀yin tẹ́ ẹ pa yín ní ọ̀dọ́ Afẹ́nifẹ́re, ibo lẹ wà ń gbó wa tá à ń pariwo yìí? Ibo lẹ wà ń gbà náà? Ṣé ariwo tá à ń pa tẹ́lẹ̀ ẹ̀ tó bẹ́ẹ̀ gbọ́ ni, àbí etí yín di ẹ́? Nígbà tí àbá ń jẹ tálíkà, ẹ fọwọ́ lẹ́rán, ẹ mọ̀ wò tálíkà hàn. Àmọ́ nígbà tí wọ́n wá gbé nìkan ní ìsìn, àbí nígbà tó gbẹ tán ní ìsìn, ẹni tá ti fojú ara yín rí ariwo yìí tálíkà ń gba nípa àwọn Fúlàní ajínigbé yìí, àbí ṣé ẹ ti rí, ẹ ti rí àbẹ́ ẹ ti rí? Tó bá wù yín, ẹ má jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, ẹ má support movement Yorùbá Nation yìí. Tó bá wù yín, ẹ má support movement Yorùbá Nation tá a gbé dání yìí. Òun là fi ń pariwo pé ó tó gẹ́, ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ pé ẹ láfẹ́nifẹ́re, mo lérò pójú ti là, ẹ ti ariwo tá à ń pa nípa àwọn Fúlàní yìí, àbí ẹ tí ì rí ẹ? Olórí ọ̀dọ́ yín, Princess Eniola Ọ̀jájúní, mo lérò pé yóò sì sọ ohun nǹkan tójú ẹ̀ rí fún yín kó tó wá bọ́ ta láti wá ṣàlàyé nǹkan tójú ẹ̀ rí fún gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà lórí ìgbésẹ̀ táwọn Fúlàní ń gbé. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n ti sọ̀rọ̀ àǹdí o. Ọmọ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá wọn làwọn Fúlàní ti surround. Ẹ má jẹ́ ká tó tẹtẹrẹ. Àsìkò ti tó láti jà fún orílẹ̀-èdè wa. Àsìkò ti tó láti gbára wálẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní ajínigbé yìí. We are ready to fight with them. Ẹ jẹ́ ká fìdílé nǹkan, ká gbọ́ àlàyé ọ̀rọ̀ yìí dáadáa látẹnu olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re. Gbogbo ibi tí wọ́n wà lórí ilẹ̀ Yorùbá pátá, àṣírí yẹn lẹ́gbọ̀ọ́ látẹnu Princess Eniola Ọ̀jájúní. Ṣètìgbọ́? Ẹ máa bá wa ká lọ. Ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí, ẹ bá wa share kó lọ dáadáa. Ẹ sì má gbàgbé láti bá wa subscribe lórí YouTube wa. Ṣètìgbọ́? Ẹ ṣé gan ni. And again, gbogbo àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ fẹ́ òmìnira lẹ orílẹ̀-èdè Yorùbá, ẹ lọ mọ́ gbáradì, rally ń bọ̀ lọ́nà. Ẹ má jẹ́ kó bá yín lójijì, rally ńlá ń bọ̀ lọ́nà tá a ti ń polówó ẹ̀ láti bí oṣù kan sẹ́yìn, láti ń polówó rally náà pé rally ń bọ̀. Fún èyí tó ṣẹlẹ̀ yìí, ẹ lọ mọ́ gbáradì, ká jáde tán, ká jáde tán, ká fi ran orílẹ̀-èdè, ká fi ran ìjọba Nàìjíríà wípé àsìkò ti tó, ọmọ Yorùbá ti fẹ́ lọ. Àsìkò ti tó, àti fẹ́ lọ, a fẹ́ tó nínú Nàìjíríà mọ́.
And of course, people must have other people to come here, do business, and for the commonwealth and common prosperity of our nation.
Ẹ máa bá wa ká lọ, èèyàn wa, ẹ ṣé gan ni.
And the necessary actions will be taken, and I'm sure moving forward is going to be a better news, not just for Southwest alone, but together as a nation. God bless Nigeria.
And God bless everyone.
Your name, your full name, your full name, your full name.
In addition,
My name is Abiodun Aderounmu, the Secretary of Afenifere National Youth Council.
Yeah, in addendum to what everybody has said,
Sure, I was audible enough.
Your voice was thick and loud.
Yeah, in addendum to what everybody has said, we believe that whatever that must happen must happen very, very fast, because a stitch in time saves nine. That's happened to him today, it can happen to anybody. He's lucky that many Nigerians came to his rescue. There are so many unfortunate people that do not have anybody to come to their rescue, and they are walloping in all the camps. He has said some of the camps that all these people are. I believe he has more practical experience of what is happening in those places. We want
Ẹ̀yin tẹ́ wà nílẹ̀, má bínú o, network ni o. Mo bẹ̀ gbogbo lé, ẹ dákun, ẹ má bínú, network yẹn ní ti stop weather yẹn ṣètìgbẹ́. Dákun, ẹ ṣe gan ni, ẹ má bá wa ká lọ.
Let's look into this critically and let's understand that this is a home for every one of us, and we can't allow our home to be destroyed. It's a clarion call, not just for the Southwest, also for the president, for us to understand that Nigeria must be safe if we must attract investments and investors, and of course, if but together as a nation. God bless Nigeria and God bless everybody.
Your name, your full name, your full name, your full name.
In My name is Abiodun Aderounmu, the Secretary of Afenifere National Youth Council.
Yeah, in addendum to what everybody has said,
Okay.
Sure, I was audible enough.
Your voice was thick and loud.
Yeah, in addendum to what everybody has said, we believe that whatever that must happen
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pé a ní youth Afẹ́nifẹ́re, Mo lérò pé ẹ̀yin náà ti rí nǹkan tí ń ṣẹlẹ̀ báyìí. Ṣé ariwo tí èèyàn wa, bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ àti bàbá wa Professor Banji Akíntóyè, ṣé ẹ ti wá rí pé òdodo ọ̀rọ̀ ni wọ́n ń sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà, nípa ìwà burúkú táwọn Fúlàní ń wù fún wa lórílẹ̀ wa? Wọn ò fi wá lọ́rùn lẹ̀. Bí wọ́n ṣe ń pa wá ni wọ́n ń jí wa gbé. Wọn ò mú mi, wọn ò jẹ́ káwọn bàbá wa kí wọ́n kó dá mọ́, wọn ò jẹ́ káwọn ìyá wa kí wọ́n rí oko dá mọ́ lórí ilẹ̀ wọn. Gbogbo ariwo yìí là ń pa látijọ́ yìí. Ẹ dákun láti wá, ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́ àbí ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́? Àmọ́ ní ìsìn ó wá ṣẹlẹ̀ sẹ́yìn náà ní ìsìn, ṣé ẹ ṣáà ti rí i àbí ẹ sì rí òótọ́ ọ̀rọ̀ báyìí? Ẹ gbogbo ẹni tó wà nílé, ẹ wá tó yìí, ẹ gbọ́ àṣírí ọ̀rọ̀ àwọn Fúlàní ajínigbé yìí láti ẹnu olùkọ́ tí wọ́n ti rẹ̀ fílẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí. Ẹ bá ká lọ.
Because it's nine. It's lucky that there are so many unfortunate people.
Let's look into this critically and let's understand that this is a home for every one of us, and we can't allow our home.
Whatever that must happen must happen very, very fast. Because a stitch in time saves nine. That's happened to him today. It can happen to anybody. It's lucky that many Nigerians came to his rescue. There are so many unfortunate people that do not have anybody to come to their rescue, and they are wallowing in all the camps. They are said the camps that all these people are. I believe he has more practical experience of what is happening in those places. We want to call on the federal government, particularly our Southwest governor, to use this as a clarion call because it can happen to anybody. We've seen where high people are kidnapped and they pay ransom. Some are not lucky to even come out safe.
We've seen where low people are kidnapped, and if you don't pay this thing, they will definitely get you out of this life. So we want everybody to put everything together very, very fast. Like he has said, we're having a summit on April.
Let's look into this critically and let's understand that this is a home for every one of us, and we can't allow our home to be destroyed. It's a clarion call, not just for the Southwest, also for the president, for us to understand that Nigeria must be safe if we must attract investments and investors. And of
People are kidnapped and they pay ransom. Some are not lucky to even come out safe. We've seen where low people are kidnapped, and if you don't pay this thing, they will definitely get you out of this life. So we want everybody to put everything together very, very fast. Like he has said, we're having a summit on April in Ibadan. We want the Southwest governor to collaborate with us very effectively so that this summit will see the light of the day. Because what we do every day is just how Southwest will become very safer for our youths, particularly our women and youths, because they are the most vulnerable, so to speak. We want a situation whereby they will take this message very, very seriously. Once again, my name is Adeleke Abdulhakeem. I'm
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pé ayé ní ọ̀dọ́ Afẹ́nifẹ́re, ẹ má jẹ ìjẹkújẹ lọ́wọ́ àwọn ọmọ àwọn olóṣèlú Nàìjíríà mọ́. Ẹ jà fórílẹ̀-èdè yín. Ẹ Afẹ́nifẹ́re youth leader lẹ́pẹ́ra yín o, olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá ni. Ṣé gbogbo Nàìjíríà lẹ jẹ ni? Ṣé gbogbo ilẹ̀ Yorùbá lẹ pé? Ẹ̀yin náà sì ní ẹ ti rí ìkànnì ìṣẹ̀lẹ̀ ní ìsìn, àbí ẹ ti rí? Ojú ò tí ì là ni. Ojú bá ti là, tẹ́ bá ti mọ̀ pé lóòótọ́ ni àwọn pípù yìí wọ́n ń pa wá, wọ́n ń jí wá gbé. Ṣé ó yẹ kẹ́ ẹ tún dúró mọ́? Ó yẹ kẹ́ ẹ support struggle Yorùbá Nation ni. Ó yẹ kẹ́yìn náà tètè gbígbèsè láti béèrè fún self determination, total freedom ló yẹ kẹ́ ẹ support. Kò yẹ kẹ́ ẹ tún máa pa wá Nàìjíríà ohun létí pẹ̀lú wá Nàìjíríà dẹ́ ń pariwo ń bẹ̀ yẹn. Ẹ́ ohun létí pẹ̀lú wá Nàìjíríà dẹ́ ń pariwo ń bẹ̀ yẹn nísìnyí, ohun létí táyì pé nǹkan ló ṣẹlẹ̀ sí olórí yín. Kò tí já yín jẹ àbí? Ẹ́ kò tí já yín jẹ àbí? Ó tìgbà tó bá bẹ̀rẹ̀ tí ń gbé ẹnì kọ̀ọ̀kan, gbogbo ẹ̀yin tó kù náà, tó bá ti gbẹ̀yìn náà, tí wọ́n ti gbé yín lẹ́ẹ̀kọ́ lẹ́ẹ̀ọ̀kan, bóyá ìgbà yẹn lójú yóò tó wá clear dáadáa lẹ́tọ̀ọ́ mọ́ ẹ pé ariwo tí bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ ń pa, òdodo ọ̀rọ̀ ni àbí? Lẹ́tọ̀ọ́ mọ́ ẹ pé ariwo tí bàbá wa Emeritus Professor Banji Akíntóyè, over 90 years bàbá yẹn ni ẹ́.
Over 90 years ni bàbá yẹn ní. Wọ́n ń pariwo fún self determination. Ẹ̀yin tẹ́ pẹ́ ayé ní youth leader Afẹ́nifẹ́re, àbí ẹ lè support movement self determination? Ẹ wá ń sọ èbò bí ọ̀pẹ́ rẹ̀ lẹ́nu. Ẹ orí ti gbálẹ̀, Ọlọ́run bá gbọ́, orí ti gbálẹ̀. Ẹ tètè jí lójú ohun yín. Àní kò sí kan tí Nàìjíríà mọ́. Ah, kí ló dé? Ẹ ò bẹ́ẹ̀ lè sọ̀rọ̀. Àwọn ń pariwo òmìnira Yorùbá, èyí tó ń pariwo pé ẹ bá àwọn gómìnà sọ̀rọ̀ tó bá di April, ẹ bá àwọn gómìnà South West sọ̀rọ̀, wọ́n wà kẹ́sẹ̀ sí nǹkan tí ń ṣẹlẹ̀. Kò tí já yín jẹ ni. Ẹ ronú náà, ẹ ronú. Ṣé ẹ̀yin náà ẹ mọ ìtàn Nàìjíríà ni? Ṣé ẹ mọ mí ní Nàìjíríà ni ẹ̀yin pípò yìí? Kí ló ń ṣe yín? Ṣé ẹ ti gbàgbé 1940 amalgamation ni? Ẹ gbogbo ẹ̀yin tẹ̀pẹ́ lórí ọ̀dọ̀ Afẹ́nifẹ́re, ṣé ẹ ti gbàgbé 1914 amalgamation? Ṣé ẹ ti gbàgbé wọ́n fi agídí sọ wá papọ̀ ni? A kì í ṣe nǹkan tẹ́lẹ̀, àìṣe wà Nàìjíríà tẹ́lẹ̀. Ṣé ẹ ti gbàgbé ni? Ẹ bá ara yín sọ̀rọ̀, ẹ bá ara yín sọ̀rọ̀. Bàbá 90 years pa self determination, ẹ lè support bàbá gẹ́gẹ́ bí youth leader Afẹ́nifẹ́re. Ìwà táwọn àgbàlagbà Afẹ́nifẹ́re tí wọ́n wù táàrí kankan tí wọ́n kó lórí ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà ti fẹ́ bẹ̀rẹ̀ àbí? Ẹ bá wa ń bẹ̀, ẹ bá wa ń bẹ̀. Àwọn ò ní gbà fún yín o. Àwa Yorùbá Nation táwọn ta nation àní gbà fún yín. Àwa sẹ́mi táwọn ta nation àní gbà fún yín. Tí ẹ bá ní support sọ́ọ̀rù Yorùbá Nation yìí, àwọn ó dì sóònù yín ni. Kí ló dé? Kí ni wọ́ọ̀rì yín náà? Pẹ̀lú ọ̀rọ̀ pátápátá tí olórí yín sọ jáde, pẹ̀lú àṣírí ńlá bàtàbàtà tó lórí yín tú síta nípa àwọn Fúlàní ajínigbé yìí, ẹ̀yin tí ń pa wá Nàìjíríà. Ojú gbà mí ti fún yín. Ẹ̀yin àdéhùn wà lé, ẹ máa bá wa gbọ́ lọ. Ẹ jẹ́ ká máa gbọ́ wọn lọ. Ẹ ti gbọ́.
The Secretary of the Coalition of Yoruba Youth Leaders Forum. Thank you.
In addition to what I've said so far, in addition to what I've said so far, it's just quite unfortunate that the ransom will be paid. The ransom we paid. The first ransom was paid to just about 1 minute to the checking point at this,
Correctional
no, that's this TV, this look time before Kogi.
Below.
No below, no below. This popular place we used to eat.
Lokoja.
Lokoja, before Lokoja. This part, this.
Okene.
No, Okene, no, Okene. If I pass through Kaba.
Kaba.
Okay.
The first ransom was paid at the back of security checking point. No, at the back of the Nigeria prison correctional center, behind the security checking point.
Correctional Center.
The second ransom was paid behind it was paid in Ikare, very close to the checking point in Ikare. The second point, that's what they said. This my own ransom was to be paid in Ikare because of there was serious security tracking on my phone. They relocated me to Ibilo. And when we get to Ibilo, Ibilo is the major camp of the Fulani criminal herdsmen in this country.
Headquarter.
Headquarter. I'm calling of Edo State Governor, Ibilo in Edo State. In fact, my brother Comrade Amos Ojajuni was coming with the ransom. They told them to park close to the military checking point, which I was shocked. In fact, they told my wife that I should buy 50, 20 pack of semo with 20 packs of plates with 10 Yahoo and 5 Yahoo drinks and 10 cold soft drink. Very close, secretly. And this canteen too, the woman in that is below, very close to the military. I think they know much about this.
The security architecture of this state. In fact, there are some certain things I want to say on the national TV. But if
Ṣé ń gbọ́? Ọmọ Yorùbá.
Southwest governor want
Ọmọ Yorùbá, àwọn Fúlàní Ó lágbára o.
five for them. Five for them. It's unfortunate that, when my wife was going to the bush with the drivers, with my younger brother, they counted eight motorcycle that was following them. And one of the Nigeria Forest Guard identified one of them, of those Fulani, they stay in Ibilo. But to this, I will reserve my comment. I want to let Edo State governor know that there's fire on the mountain. And if the Southwest governor feel that we are too small for them to contact, it's left for them. But I can assure them with what I have here, there are a lot of things coming for Southwest. Thank you.
Question and answer.
Don't, sometimes when you are doing press, don't do what you just said.
No, you can call that press. So that's what I'm trying to, because there's so many information I'm not privy to that I can't say as to security and forest guard.
You edit
So the forest guard too, please, please take away the forest guard.
Yes.
Yeah.
Take away if the government think we are too small. Because if I should tell you information I have.
And the restaurant they bought the food.
And the restaurant, please.
Those should be part of
They should.
Please, please,
your
Okay, all right,
please, let's have a deal for that. Because those are some of the things Sahara did that I hear.
Tó ṣe kálá ló jẹ́ sọ.
Please, let's be sure that that piece is taken out.
Please, beg you, eh? Question?
So, are there any questions?
So you have called on the federal government to quickly, put on Southwest region. Don't you think the military base very close to there? You can also talk to the army too. That so something, things like that are happening. Why can't you just make it something that will be Nigerian, not Southwest? Do you think?
Thank you for that. Because when I was in the category of the Fulani herdsmen, after they released the seven numbers of kidnapper, remember myself and one man called Garuba Dungo. Garuba Dungo is from Kogi, he speaks Hausa very well. And they were telling Garuba Dungo that they kidnapped us 2 minutes before the military, Nigerian military checkpoint, that they are working with the military. That they are working for. I don't see that.
Just
So it's very important.
Because a lot of people have alleged the military.
Yes.
And they came out openly to debunk that. I follow those trends. I cover security for that.
That was actually, I was going to discuss.
They came out to debunk that. So if you are coming out now not only your life will be on threat, your life can be on with the military too. Because you need to give them an evidence to show that you are saying the truth.
You have to remove that.
So
Let the police remove that.
But sorry. What about their?
I hope they will edit that.
Yeah.
Yeah, that one, everybody knows that.
No, you can say their mode of dressing.
Must he be the one to answer the
Their mode of dressing.
Yeah,
Must he be the one to answer the question?
Yes, Yes, the victim.
It happened to him. Yes, He's a victim.
All right.
They dress in a military.
Yeah,
Let them ask the question so that
The 10 of them, the 10 of them, the Fulani herdsmen, the 10 of them, nine of them dressed in military
camouflage uniform.
If I was trying to look at their But their badge was covered.
Name tag.
Their badge was covered and they covered their eyes. And one of them said something that is very important. They have to keep. I won't be able to say for national security purpose.
Any other person? Questions?
No, there should be a question from the media.
Yes.
So
No.
But as an addendum to what you've asked, we kind of emphasize the fact that there are many power companies in this regard and the internal workings, because you can't work alone, from whatever you want to, from security people to the resident. Just like I said, there are so many intelligent reports that we have that we cannot divulge, just as we it. So, but what we discovered along the line, because I was involved, as well, we were involved in the full life cycle of what happened, from gathering intelligence to getting confidential information to getting involved in internal workings of delivering the ransom, because it becomes even quite disgraceful for you to tell people that your brother or your friend was kidnapped and you paid ransom in a place where we have security. Do you understand? These people are also so sophisticated that they know where they are tracking you. They have IT people working with them. They have IT people working with them. They have people that does like what you call scouting. They are with the people in the town. They pick intelligence. They let you know what's happening. People you see that they are innocent in the forest, They are innocent after all. So they have that internal workings and the network such that for every single security system to people that are common men in the town and to people that are Let's look into
Let the press follow that.
Sorry, but sorry. What about their mode of
I hope they will edit that.
Yeah.
dressing, those guys?
Yeah, that one, everybody knew that.
No, you can say their mode of dressing.
Yes.
Must he be the one to answer the Prince,
Their mode of dressing.
Yeah, everybody knew that.
Must he be the one to answer the question?
Yes, Yes, he's the victim.
It happened to him. Yes, He's a victim.
The rest. Let's look into the security and the forest guard. So the forest guard too, please.
Yeah. Numbers of kidnapper. Remember myself and one man called Garuba Dungo. Garuba Dungo is from Kogi. He speaks Hausa very well. And they were telling Garuba Dungo that they kidnapped us just 2 minutes before the military, Nigerian military checkpoint, that they are working with the military. That they are working. I don't see that. That they are working. I don't see it.
Just
So on that, it's very important that
a lot of people have alleged the military.
Yes.
And they came out openly to debunk that. I follow those trends. I cover security for long.
That was actually I was going to discuss.
They came out to debunk that. So if you are coming out now not only your life will be on threat, your life can be on threat with the military too.
Military as well.
Because you need to give them an evidence to show that You are saying the truth.
Exactly.
You have to remove that.
So please,
Let the press remove that.
But sorry, but sorry. What about their mode of
I hope they will edit that.
Yeah.
dressing, those guys?
Yeah, that one, everybody knew that.
No, you can say their mode of dressing.
Yes.
Must he be the one to answer the Prince, Must he be the one to answer the question?
Their mode of dressing. It happened to him.
Yes, the victim.
Yes. He's a victim.
All right.
They dress in a military.
Yeah,
Let them ask the question so that
The 10 of them, the 10 of them, the Fulani men, the 10 of them, nine of them dressed in military
Mm-hmm. Camouflage
Camouflage uniform.
If I was trying to look at
Name, name
Name tag.
their name, but their badge was covered.
tag.
Their badge was covered. They covered their eyes. And one of them said something that is very important that I have to keep. I won't be able to say national security.
Whatever to people, to there are so many intelligent people that they have. So, but people that they pick intelligence, they let you know what's happening. Even some of the people you see that they are innocent in the forest, they are not innocent after all. So they have that internet workings and the network such that compensate for every single thing, from IT gurus to people in the security system, to people that are common men in the town, and to people that are common men that also think they are farmers. So I think it's a summary of so many things in that same ecosystem that helps them achieve success in what they do.
Good. Please, excellent. Now, one of the problems we have in Nigeria is underserved technology. And from your own experience, you have been there. How do you think, what do you think government can do to subvert or reduce or curtail? Because you cannot eradicate insecurity completely.
Yeah.
What do you think in your own experience that government can do?
No. You.
No.
Him, yeah.
Yes, that government can do to
Let's look into this critically.
To answer the
Their mode of dressing.
Must he be the one to answer the question?
It happened to him.
Yes, the victim.
He's a victim.
All right.
They dress in a military.
Yeah,
Let them ask the question so that
The 10 of them, the 10 of them, the Fulani men, the 10 of them, nine of them dressed in military
Camouflage uniform.
If I was trying to look at
Name,
Name tag.
their name, but their badge was covered.
name tag.
Their badge was covered and they covered their eyes.
Such that compensate for every single thing, from IT gurus to people in the security system, to people that are common men in the town, and to people that are common men that also think.
Yeah.
Ẹ̀yin èèyàn wa.
Said.
Ó ní agbára, network bad gan ni, kò lè kí n program ṣe. Ẹ wò, ẹ̀yin èèyàn mi, ẹ dá má bínú, ẹ bá mi gbà bẹ́ẹ̀, ṣe ti gbọ́? Next time kò ní rí báyìí, ṣe ti gbọ́? Ẹ̀yin èèyàn wa tẹ́ ń wà nílé, à ń pariwo o, àwọn Fúlàní surround ilẹ̀ Yorùbá o. Àwọn Fúlàní wọ́n ti surround ilẹ̀ Yorùbá. Àwọn Fúlàní ajínigbé afẹ̀mí èèyàn ṣòfò. Ẹ má jẹ́ ká sun àsùnpara o, ẹ má jẹ́ ká sun àsùnpara o. À ń pariwo o, à ń pariwo tán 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 o. Ní Ondo State lásán lásán, nínú foreign reserve wa, 27 camp ló wà ńbẹ̀ nínú Ondo State, 27 camp. Ìjọba Nàìjíríà ti mọ̀ ń pẹ́. Ẹ gbọ́ àlàyé tí bọ́dà wa sọ, olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re, ẹ gbọ́ àlàyé tí wọ́n sọ lẹ́nu. Nínú Ondo, 27 camp ló wà ńbẹ̀. Àṣírí ńlá ni. Ṣe pé wọ́n ṣí aṣọ lójú eégún ni o. Ẹ mọ̀ ẹ rí ẹ ní Èkìtì State, 60 camp ló wà ńbẹ̀. Nínú Èkìtì State yẹn, 16 camp ní camp àwọn Fúlàní ajínigbé afẹ̀mílẹ̀ ṣògo sọ yẹ ká mọ̀ wọ́n ràn. Ọ̀ṣun State, gọ́fúnà wa Adémọ́lá Adélékè, seven camp làwọn Fúlàní ajínigbé ni wọ́n wà lọ́sùn o. Ẹ mọ́ ṣàṣùpara o. Ogun State, five camp, five camp ló wà ńbẹ̀. Kí ló dé lórí ilẹ̀ wa? Wọ́n wá terrorize wa, àwa fọwọ́ lẹ́rìn àwọn wọn ràn. Sọ ẹ kó rí bẹ́ẹ̀ ṣá, ọmọ Yorùbá, tó ẹ kó rí bẹ́ẹ̀. Ibo ni ẹ wà? Ibo làwọn Àmọ̀tẹ́kùn wà? Níbo làwọn ọlọ́dẹ wà? Níbo ni gbogbo àwọn security paradise wọ́n wà? Ẹ má jẹ́ ká wọlé Yorùbá ràn. Ó ti wá jájú wa lójú báyìí, àbí kò tí ì jájú wa lójú pẹ̀lú gbogbo àwọn tá à ń pa láti ọdún mélòó sẹ́yìn ní tá à ń pariwo lórí ìwà burúkú táwọn Fúlàní wù. Sáà tí wàá rí nísìnyí, ṣé ó ti jájú wa lójú àbí kò tí jájú wa lójú, ọmọ Yorùbá? Ẹ̀yin èèyàn wa, abẹ́yìn ni a ò yín ni. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan láti pèpè fún self determination. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan ká jà fún orílẹ̀-èdè tiwa gangan. Nàìjíríà ò pè wá mọ́. Orílẹ̀-èdè Nàìjíríà kò pè wá mọ́. Nàìjíríà ti expire. Ẹ jẹ́ kó ní kálukú ọmọ lọ ń lọ ẹ̀, káwọn Íbò máa lọ, káwọn sọmọ àti Fúlàní máa lọ, kí Yorùbá náà máa lọ. Ìgbà yẹn láti lè gbégbé àlàáfíà dé rọrùn. Tí a bá ti wà nù Nàìjíríà, kò sí ìgbé ayé àlàáfíà kankan o. Wọ́n yẹ ká tan ara wa jẹ o. Tí òdodo bá délẹ̀, ẹ jẹ́ ká bára wa sọ ẹ́. Tí òdodo ọ̀rọ̀ bá délẹ̀, ẹ jẹ́ ká bára wa sọ. Ẹ gbọ́ àṣírí ńlá tí bọ́dà wa yìí tú síta. Àbí máa tẹ̀tàn fún gbogbo wa gbọ́ kátó tó lẹ̀. Network yẹn ní ṣíṣe lọ́fà ni ètò náà fi ń rí bákan yìí mọ òye ni. Ẹ bá mi fìfẹ́ fi gbà bẹ́ẹ̀, ìjọ mi kò ní rí báyìí. Ṣe ti gbọ́? Ẹ ṣé gan ni. L'Ondo State, 27 camp. Ayédá àbí kí ló kọ gómìnà Ondo State? Ṣé ẹ ti gbọ́ àbẹ́ ẹ ti gbọ́? Ṣé pé láìpẹ́ láìpẹ́ ni wọ́n tó wá pa àwọn èèyàn? Ẹ̀ẹ́dẹ̀ wà kan ṣe sí i, ẹ̀ẹ́dẹ̀ wà kan ṣe sí i. Gómìnà Èkìtì State, ṣé ẹ ti gbọ́ iye camp táwọn Fúlàní ní state yín báyìí? Àbẹ́ ti gbọ́? Ẹ̀ẹ́dẹ̀ wà kan ṣe sí i. Ọ̀ṣun State, gómìnà Adémọ́lá Johnson Adeleke, wọ́n sọ pé àwọn Fúlàní ajínigbé afẹ̀míyàn sọ pé wọ́n ti ní seven camp ní Ọ̀ṣun State. Ẹ tètè wá kan ṣe sí o.
Ogun State ọ̀gbẹ́yìn o, márùn ló wà lógun State o, márùn, five camp Fúlàní ajínigbé ló wà ń bẹ̀. Ẹ má sùn tẹ́tẹ́rẹ́, ẹ má jẹ́ kí wọ́n pa wá tán lórí ilẹ̀ wa. Ẹ tètè bá wa gbégbèsè, ẹ bá wa gbégbèsè.
People in the town, they pick intelligence, they let you know what's happening. Even some of the people you see that they are innocent in the forest, they are not innocent after all. So they have that internet workings and the network such that compensate for every single thing, from IT gurus to people with the security system, to people that are common men in the town, and to people that are common men that also think they are farmers. So I think it's a summary of so many things in that same ecosystem that helps them achieve success in what they do.
Good. Please, excellent. Now, one of the problems we have in Nigeria is underserved technology. And from your own experience, you have been there. How do you think government can, okay, because you cannot eradicate insecurity completely.
Yeah.
What do you think in your own experience?
Of Akeredolu, may his soul rest in peace. When he bring the proposal of Amotekun in Southwest particularly, they were reduced of this kidnapping, and after the dismissal of the Mr. Governor, I think our governors are relenting. I think the first call for the Southwest governor to call a very important security summit to involve relevant, like the Apex Group, Yoruba Coalition Group, so that we can be able to talk about how to strengthen the security architecture of Southwest with Amotekun. And like I said, Amotekun, I was kicked out just 5 minutes to Amotekun, and there was no response. In fact, it was military who went to bring our vehicles to their own base before they hand over to the police. And the military were there when they shot it, they came on ambush. So what the federal government needs to do, we talk about this local government policy, restructuring the local government policing and the state policing. They can bring in intellectual youth and equate the technology aspect of it. Because the local aspect of this forest guard, those guys are well ready to work, but when there is no sophisticated weapon for them to fight, it's criminal. The Fulani herdsmen are experienced, they have AK-47. It was God that saved me. I sustained two AK bullets in my yash. The first bullet was removed in one of the hospital in Akure, in Ondo State, which I will not disclose. We are planning for the second one. So it's as a matter of urgency, we need to go back to the restructuring local government policing, community policing, and the state policing. Like Amotekun have reduced. I'm shocked that I was being kidnapped in my own state, very close to Amotekun. And the funny part, during the negotiation, some of our youth in Ondo State are speaking Ikare, are speaking Ondo language with the kidnappers. We are in serious problem. We are in serious problem, which I will not dispose. I'm calling on the Lagos State Governor, His Excellency Sanwo-Olu Babajide. I know he can do it. He should convene a Southwest security meet as matter of urgency, which I can be able to give certain security to the people that can be able to working. So that we the youth, we some of the youth can employ some of the youth, voluntary can work to tackle the insecurity.
Thank you.
Thank you very much.
Before
Somebody else talk.
But I know about argument on the social media handles. So how do they get into that?
Because
Can I just
And to the funny part of it, for them, sorry, sir, for the funny part of it,
I know, I follow what
sorry, for the funny part of it, since I have been released, the Ondo State Police Command has not contacted me, not the state, not even the state governor, I mean the state government rather, have not contact. For you to know that the Nigerian government did not care about its citizens. We are aware that a citizen of America came to Nigeria, was kidnapped, and the military, the FBI came to this country to rescue their citizen without the knowledge of the security of this country.
It's quite unfortunate that the Nigerian police at this stage has not called me to come and give account of what happened.
Now, let me just quickly chip in this.